Kí ló ń fa rògbòdìyàn láàrin ìlú Ifọ̀n àti ìlú Ìlobù ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Láti ọdún 2005 ní ọ̀rọ̀ ilẹ̀ ti ń fa wàhálà láàrin ìlú Ifọ̀n àti Ìlobù ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì gba ẹ̀mí èèyàn mẹ́sàn-án tí ọ̀pọ̀lọpọ̀ dúkìá sì ṣòfò lọ́dún náà lọ́hùn-ún. Lọ́jọ́ 29 oṣù kẹjọ ọdún 2023 ní ìjà mìíràn bẹ́ sílẹ̀ láàrin àwọn ìlú náà lẹ́yìn tí àwọn èèyàn ìlú Ifọ̀n Ọ̀ṣun pariwo síta pé àwọn kò ní gbà kí ìlú Ìlobù fi ọwọ́ agbára gbá àwọn lójú o. Ohun tó fa ariwo yìí tí a rí gbọ́ ni bí ọ̀gá ológun Nàìjíríà Taoreed Lágbájá ṣe rán àwọn ọmọ ogun kan wá sí ìjọba ìbílẹ̀ Òròlú, tí wọ́n sì wáá wó àwọn ilé kan tó jẹ́ ti ìlú Ifọ̀n Ọ̀ṣun. Tí a kò bá gbàgbé, ọ̀gá ológun ní orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ọmọ bíbí ìlú Ìlobù ní ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n kàkà kí àlàáfíà jọba ní ìlú méjèèjì, ṣe ló tún le koko sí i. Lọ́jọ́ 16 oṣù kẹsàn-án ọdún 2023 ní aáwọ̀ míì bẹ̀rẹ̀ láàrin ìlú méjèèjì, èyí tó mú kí ìdílé kan pàdánù ọmọ ọdún 21 tó ṣẹ̀ṣẹ̀ wọ ilé ẹ̀kọ́ gbogbonìṣe tó wà ní ìlú Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìṣẹ̀lẹ̀ náà tẹ̀síwájú ní ọjọ́ 17 oṣù kẹsàn-án tí dúkìá sì ṣòfò lọ́pọ̀lọpọ̀. Èyí ló mú kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Adélékè, kó kéde òfin kónílé-ó-gbélé láti aago 8 alẹ́ sí aago 6 òwúrọ̀ ní àwọn ìlú náà. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú iléeṣẹ́ Wisdom Yard Television.